Ibo ni mo gbà kọjá tógun fi gbà wọnú ayé mi lọ? Jésù gbà bẹ́ kọjá, kógun padà bọ́ sórí ológun. Níbo ni mo gbà kọjá tógun fi gbà wọnú ayé mi? Jésù gbà bẹ́ kọjá, kógun padà bọ́ sórí ológun. Níbo ló gbà kọjá tó o fi kó ogun? Ṣé ogun tó ń jà yìí, ṣé ogun yẹn ṣé lè bàbá ni? Ṣé o délé bá ní? Ṣé o rìnà kó ni? Àbọ̀ rẹ ló bá rìn tó o fi lọ kó ogun sà? Ẹlòmíì ogun ò jà tẹ́lẹ̀, ó lọ tọrọ ìyàwó ni, ó dọ̀bálẹ̀ nílé àná, ìdìdí ẹ̀ ó gbógun lọlé. Ẹlòmíì lọ kọ́ṣẹ́, ogun ò jà tẹ́lẹ̀, níbi tó ti lọ kọ́ṣẹ́, ó dẹ̀ jogún ogun lára ọ̀gá tó kọ́ṣẹ́. Ẹlòmíì ìwé ló lọ kà, ibi tó ti lọ kàwé ló ti bá ogun pàdé. Eba sùkúàdà, èmi ò mọ bí tó o ti pàdé ogun. Sóòrì náà kógun yìí ni, àbí ojogun ba, àbò délé ba? Mi ò mọ bí tó o ti gbàdé bá ogun yìí. Èmi gbàdúrà fún ọ lórúkọ Jésù, ogun tó ń jẹ̀mí àti ẹ, lórúkọ Jésù, ogun yẹn lana. Rántí ti Jábèsì. Jábèsì bógun lé ni. Àyànmọ́ tí Jábèsì gbé wá láti ọ̀run wá ni pé kó jẹ́ ọlọ́lá ju àwọn yòókù rẹ̀ lọ, ṣùgbọ́n nítorí ìlàkọjá màmá rẹ̀, màmá rẹ̀ fi ìlàkọjá tiẹ̀, ó fi kó bá ayé Jábèsì, ó sọ ọ́ ní Jábèsì. Ṣùgbọ́n gbọ́dọ̀ yìí, Jábèsì tún padà wá rí àánú gbà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ọjọ́ tí Jábèsì sátọ̀ Ẹlẹ́dùmarè lọ, ọjọ́ náà ni àyànmọ́ rẹ̀ gbà túnṣe. Bí wọn náà bá lè sá padà wá sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀, tó o lè gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ̀, ó ṣe tán láti gbà ọ́ lọ́wọ́ ogun tó o ti ń jà tipẹ́ yìí. Níbikíbi tó bá ti ń gbọ́ yìí báyìí, sọ pé, "Jésù ọmọ Ọlọ́run, mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà mi. Parúkọ mi rẹ́ kúrò níwèé ikú àtìwé ìdájọ́. Parúkọ mi rẹ́ kúrò níwèé ọ̀run àpáàdì. Kọrúkọ mi sínú ìwé ìyè. Láti òní lọ, mo dàtún bí." Àṣẹ́dẹ̀kú bó ṣe jẹ́wọ́ yẹn, bí Olúwa ti ń bẹ tẹ́mi ń bẹ láàyè, láti òní lọ, àyànmọ́ èmi àti ẹ kó gba àtúnṣe. Ọ̀nà ńlá fẹ́ mi àti ẹ, ire bá èmi àti ẹ pàdé. Bẹ́ẹ̀ lolúwa dẹ̀ wí. Share program yìí sẹ́yìn àtàtì, ó máa rà àánú gbà. Pè mí sí nọ́mbà yìí fún àdúrà: 08167645698.